اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد، ومن ضل فلن يجد من دون الله وليا مرشدا. لا إله إلا الله وحده لا شريك له، الملك الحق المبين. ثم الصلاة والسلام على البشير النذير الداعي إلى رضوان الله محمد بن عبد الله وعلى آله الطيبين وصحبه الطاهرين وعلى كل من اقتدى بآثارهم إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, a yìn Ọlọ́run, ọba alágbìyèlé, ọba afinimànà, ọba tí sì ń gba tútú bá lọ́wọ́ ẹ̀dá tó bá ronú wò, ọba tí ó ṣe ẹ̀sìn Islam ní ẹ̀sìn wọ̀ntúnwòsì, ẹ̀sìn tí ò ní àṣejù nínú, bẹ́ẹ̀ náà ni kò sì ní àṣe ìtó. Ẹni bá mọ̀nà, àwa jẹ́rìí pé Ọlọ́run ló fi mọ̀nà, ẹlòmíì ò sì lè ṣí lọ́nà láéláé. Ẹni bá ṣìnà, kò lè rẹ́lòmíì tí ó fi mọ̀nà lẹ́yìn Ọlọ́run. Ọba afinimọ̀nà, Ọlọ́run rẹ lọ́ba tó lórogún tó sì lọ́ba kan, àṣoníọ́ nínú ìjẹ́ ọba rẹ. Ìrẹ́ lọ́ba àwọn ẹni àná, àwa tòní iná ìrẹ́ lọ́ba wa títí lọ láéláé, ìrẹ́ náà ló mọ ìjọba. Ìrẹ́ lọ́ba nínú sánmà lórí ilẹ̀, ìrẹ́ lọ́ba láàrin ilẹ̀ sí sánmà, ìrẹ́ náà ní ọba. Nínú ilẹ̀ lọ́hùn, ọba ní ọ́ nínú gbogbo ilé ayé. Ìrẹ́ náà lọ́ba tó yẹ ká jọ́sìn fún lódodo. Ìrẹ́ ló sì fi ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ ránṣẹ́ sáyé kí wọ́n lè máa ṣàlàyé pé bọ́lọ́hun ti fẹ́ ni, èyí Ọlọ́hun ò fẹ́. Wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi pinnu wọn. Ànábì wa fi kankan lẹ̀ nínú dáadáa tí ó sọ pé òun rèé o, ẹ ṣe ẹ rí ọ̀nà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò sáburú kan tánibí ò wá wa níṣọ́ nípa ẹgbẹ́ mọ́lọ́bẹ̀ padà sẹ́yìn. Òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ kẹyìn, òjíṣẹ́ Ọlọ́run léyìí tó yanjú, ó sì ní màá fi yín lẹ̀ sórí ìlànà tó mọ́, bẹ́ẹ̀ rìn inú ẹ̀ lóru ọ̀gànjọ́, kò ní àtọ̀sẹ́ni tó rìn nínú rẹ̀ lọ́sàn-án. Ọ̀nà tó mọ́ ni tó sì yanjú, tí ò wọ́ wọ́kọ̀wọ́kọ́, kò tẹ̀ sọ́tún bẹ́ẹ̀ ni kò tẹ̀ sótì, kò sí di ọ̀ràn o. Àfagbọ́mọ́gbà nìkan ni ó kù ní ó jẹ̀bi.
Torí iṣẹ́ Ọlọ́run gbogbo ìgbà ní fi ń rọrùn. Lára ẹ̀ náà nírú tẹlifíṣàn yìí tí a tún rí nígbà tí nǹkan fẹ́ máa dàrú, tẹ́sí ò fẹ́ máa yé, tara àwọn ẹnìkan tí wọ́n gbé yìí náà kalẹ̀. Ọlọ́run a bẹ̀ ọ́, ìkẹ́ rẹ ìgẹ̀ rẹ máa ṣe fànàbí wa Muhammad. Àwọn aráalé ànábì láwọn tí wọ́n tẹ̀lé máa ṣe fáwọn náà. Àwọn sàhábà láwọn tí wọ́n dúró tà ànábì lódodo, báwa yọ́nú sí wọn, kó kẹ́ wọn, kó gẹ̀ wọn. Tó àwa náà láwa lè umma Ànábì wa Muhammad tá a wáyé lẹ́yìn Ànábì wa Muhammad. Ọlọ́run jáwa náà orí kẹ́ o, jáde láyé, jáde nínú sàárè, tó bá di gbangba àlèkíámà, mọ́jà ànábì ó wà lọ́tọ̀, káwa náà ó wà lọ́tọ̀, pẹ́kípẹ́kí ni ó jẹ́ wà pẹ̀lú òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad nínú Jannatul Firdaus. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àtúndé pẹ̀lú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad léyìí tí àjọ máa ń gbádùn rẹ̀ torí ó dùn ún gbọ́, òdodo sí ni tẹ́yìn ò ní tẹ̀lé ẹ̀ kó ṣàbámà, nítorí pé òjíṣẹ́ Ọlọ́run la yantiqu anil hawa in huwa illa wahyun yuha, kò sọ nǹkan kan pẹ̀lú ìfẹ́ inú ra rẹ̀, bí wọ́n ṣe pé iṣẹ́ ni tá a fi rán tó sì ń jíṣẹ́ yìí. Àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tòní lórí àṣejù nínú ẹ̀sìn ni, àṣejù nínú ẹ̀sìn mo wo pé láṣẹ ìtónà, torí kò gbọ́dọ̀ tẹ̀sọ́tún, kò gbọ́dọ̀ tẹ̀sọ́sì, ìyẹn lẹ̀sìn Islam. Kó tó di pé a mọ̀ káwọn àdìsí yìí sétí gbọ́ wa, ó ṣe pàtàkì ká kíra wa, ká sálámọ̀ síra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, àwọn àdìsí náà àdìmẹ́lò kan mú wa. Àkọ́kọ́ àdìsí tí Abdullahi ibn Abbas gbà wá ní látọ̀dọ̀ Anabi wa Muhammad, ẹ̀rí yẹn nínú Sunan Ibn Majah, kìí ṣe tuntun, a ti mọ̀ yẹn lórí Sunna TV Yorùbá pé ẹni gbọ́ àdìsí kan tí ò dájú àbí tó lẹ, kò ní jáde tó jọgbọ́n orí àwọn ẹnìkan tó wà láwùjọ táwọn èèyàn ń lò rárá o. Bẹ́ẹ̀ bá wá díẹ̀, ẹni pé àdìsí tó lálàáfíà ni. Àkọ́kọ́ tó ní àdìsí Abdullahi ibn Abbas ni tí mo ní bẹ nínú tírà Sunan Ibn Majah. Anabi wa Muhammad lọ́jọ́ kan ó dojú ọ̀rọ̀ kọ àwọn sàábé tí wọ́n wà pẹ̀lú ẹ̀, tọ́rọ̀ yẹn ń jẹ́kọ̀ọ́ fẹ́mi tí ó sì gbọ́dọ̀ máa jẹ́kọ̀ọ́ fún wọn náà. Bá tiẹ̀ gbádìí sí ọmọ yìí pé Ànábì ò dojú rẹ̀ kọ àwọn sàábé nìkan, ọ̀rọ̀ yẹn jẹ́ títí lódọ̀dọ̀ tèmi, kémi náà mú ẹ̀kọ́ tèmi ń bẹ̀ kọ́ ọ̀nà sì mú tiẹ̀. Ànábì ya ayyuhan nas iyyakum wal ghuluwwu fid din fa innahu ahlaka man kana qablakum al-ghuluwwu fi ddin. Ẹ̀yin ènìyàn, ya ayyuhan nas, ẹ̀yin ènìyàn, ẹ ṣọ́ra yín o, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe wọ̀ níbi àṣejù nínú ẹ̀sìn. Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣọ́ra, ẹ má ṣàṣejù nínú ẹ̀sìn. Tọ́rẹ́sìn òfin ni ó ti wà ńlẹ̀, béèrè nípa rẹ̀ kó mú kọ́ ọmọ lónìí, tọ́ránàbì náà ti gbé kalẹ̀ fún wa, ó ṣe níṣe yẹn pé yàtọ̀ sí pé sọ lọ́rọ̀, ó rìn nírìn, ó wò níran, ó gbọ́ lọ́rọ̀, ó ṣe níṣe lápapọ̀.
Báwọn ẹbí ṣe yẹn bẹ́ẹ̀ la fẹ́ kí wọn náà ò mú bó ṣe sọ̀kalẹ̀ yẹn, bẹ́ẹ̀ la fẹ́ kó o dẹtí rẹ dáadáa kó o sì gbọ́. Ànábì ní ẹ̀yin ènìyàn, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra léyìí tó pọ̀ níbi àṣejù nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àṣejù ló wà, àmọ́ èyí tèmi àtìrẹ́ tá a fẹ́ wá wara wa níṣọ́rí nípa rẹ̀, èyí tó jẹ mẹ́sìn ni. Ẹ má gbàgbé pé gbogbo tí ń jáṣejù Ìsìláàmù kọ̀. Inú ìṣesí bó bá ti ń ṣàṣejù níbẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, o ti ń pasẹ́ ní kòtẹ́ nìyẹn, o ti ń kó lójú ọ̀nà ni. Nínú jíjẹ bẹ́ẹ̀ bá ṣàṣejù yóò jẹ̀bi lọ́wọ́ ara rẹ̀, nínú kámú bó ṣàṣejù ó jẹ̀bi lọ́wọ́ ara rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú ọ̀rọ̀ bó bá ti ṣàṣejù ó jẹ̀bi lọ́wọ́ ara rẹ̀, tó rán àpadà fi hàn ọ́ báyìí tí ọ̀nà ló sọ yìí, ó máa wá wòran yóò bọ́ sábàámọ̀. Bẹ́ẹ̀ yóò bá bínú kò gbọ́dọ̀ ṣàṣejù. Lónìí èyí tí àtẹ̀mí àtẹ̀yìn tá a fẹ́ jọ gbéyẹ̀wò òun náà ni al-guluwu fi ddin, àṣejù nínú ẹ̀sìn. Àṣejù nínú ẹ̀sìn yìí ó ti gbalẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ni a fẹ́ ṣẹ̀sìn, àmọ́ àṣejù ò gbọ́dọ̀ wọ́. A fẹ́ ṣe súnà, àṣejù ò gbọ́dọ̀ wọ́. A fẹ́ gbé Ìsìlámù ga, mọ́jẹ̀sí káṣejù ó wọnú ẹ̀. A fẹ́ gbọ́ Ọlọ́run ọba tóbi, a fẹ́ porí Ọlọ́run, àṣejù ti wọnú ẹ̀ lónìí. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, àṣejù bá ti wọ̀, ó ti ń kó lórí ìlànà tọ́nà náà ò pé méjì, kò pé mẹ́ta, ọ̀nà kan náà ni. Ọ̀nà burúkú ló pín yẹ́lẹyẹ̀lẹ, ọ̀nà òdodo ò pín ọ̀kan ni o. Ọ̀nà yẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ń pè àwa àlùmọ̀ rẹ̀ sákìsí ẹ̀ ń pé ẹ ṣe jẹ́, ẹ ṣe wọ̀, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ má ṣàṣejù nínú ẹ̀sìn. Inú àdìsí yìí tó já kòsí àkọ́kọ́ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ dí tóun fi ń kọ̀ fún yín pé ẹ má ṣàṣejù. Ó ní fa innahu ahlaka man kana qablakum al-ghuluwwu fi ddin. Ẹ yà lọ́mọ àwọn tó ṣíwájú yín láwọn Yahudi àti Nasara, àṣejù wọn tí wọ́n ṣe nínú ẹ̀sìn ló pa wọ́n run. Ó jẹ́ káàrin àwọn àtọba tó dá wọn ó bàjẹ́. Ẹ má ṣàṣejù. Bàbá fẹ́ sọ̀rọ̀ ẹni afẹ́ yín ni ẹni tó ṣe dáadáa, má ṣàṣejù ńbẹ̀. Bàbá fẹ́ pẹ́ni tí ó sì ṣe sákìyèsí, má ṣàṣejù ńbẹ̀. Gbogbo ẹ̀ pátápátá kò sí èyí tí Ìsìlámù gbà wọlé ńbẹ̀. Àmọ́ inú ẹ̀sìn yìí ni kò fúnra. Tó bá ti ń ṣàṣejù, òun bomi sẹ́yìn gbá ni. Wà lóun tẹ̀sìn, òun múra sẹ́sìn ọ̀hún, má ṣàṣejù. Ìyẹn lànàbì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pè mí àti rẹ sákìyèsí ẹ̀. Ẹ dákun, ó yẹ ká mọ kí làwọn ìdí tàṣejù fi pọ̀ lónìí nínú ẹ̀sìn, táwọn fi ń yẹ kó lórí ìlànà òdodo, ìlànà kan náà tánàbí fi wá sórí ẹ̀. Bẹ́ẹ̀ báwo, ẹ rí i pé àwọn ìdí yìí pọ̀ tí ń jẹ́ kí àṣejù ó wọnú ohun tá à ń ṣe lónìí, tá à ń pè lẹ́sìn tó sì jẹ́sìn ni. Sọ́rọ́ àwùjọ náà ń dàrú. Èyí ó sì yẹ ká wa tá à ń pera wa lólùmọ̀, àwa ní ká kọ́ ṣọ́ra ná níbi èyí tó yé wa. Báwo láti gbé kalẹ̀ táṣejù òní wọnú ẹ̀ kọ́tọ́ kan àwọn tí ń gbọ́ wa.
Báwọn làwọn náà ó fetí òdodo fi gbọ́ táṣejù inú ọ̀nù ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ náà, ẹ dákun, ẹ gbọ́ sábàbí mẹ́ta tí mo fẹ́ kà yìí tó ń fà á tí àṣejù fi pọ̀ lónìí nínú ẹ̀sìn. Tó Ọlọ́run má jẹ́ kí mi àtẹ̀yìn kájọ ṣàṣedànù. Ṣàṣedànù ni táṣejù bá ti wọnú ẹ̀ yóò bàjẹ́. Mo fi ní kò yàtọ̀ sẹ́ni tí ń bomi sẹ́yìn igbá, kò ní omi ọ̀hún kò ṣe láǹfààní kan. Àkọ́kọ́ nínú sábàbí, aljahal, àyìmọ̀ yẹn náà ó gbalẹ̀ lónìí. Àyìmọ̀ gbalẹ̀. Anybody náà làfà, anybody náà ní imam, anybody ní mufuti, anybody làfà oníwàásí, làfà onítẹ̀fsírì, gbogbo ẹ wá ń dàrú. Ó sì dá pé bàbá ṣaṣáájú ẹ̀sìn ká nímọ̀. Ìmọ̀ tí mò ń sọ yìí, dandan kọ́ ni kó jẹ́ mọ̀ diplôme, ìwé ẹ̀rí. Dandan kọ́ ni kó jẹ́ pé ó kà á títí ó sáà gba báàkì, ó gba lìsẹ́ǹsì inú ẹ̀, àbó ó tún jẹ ó tún kà á jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ìmọ̀ yìí pé kádébì kan tó lápèjúwe, lẹ́yìn náà kó máa yé ra rẹ níbi tó ọmọdé tó bá ti ń kọjá agbára rẹ, ó tètè máa yẹra kó pa àwọn tí wọ́n lè yanjú yẹn sáyè náà. Àyè lákòólé kan mọ̀ lónìí, àyè mọ̀ ìmọ̀ sí ohun pàtàkì lónìí, nǹkan náà ń dàrú. Bẹ́ẹ̀ ni nǹkan náà ń dàrú, kò sí mọ̀ nípa ẹ̀sìn bó ti tọ́. Èyí nìjẹ́ sábàbí kan. Ẹjá lọ tún jẹ́ o, bàbá tún jẹ́ àṣejù ó wọ bí ti ń wọ yìí náà, kọ́lọ̀ ń ṣàánú wa. Sábàbí ẹlẹ́kejì òun ni alhawa, ìfẹ́ inú. Ẹ̀rí ó yẹ lòmíì náà pé báyìí lànàbì náà gbé kalẹ̀, tá a bá tún ṣe báyìí ńkọ́, ẹ̀rí yóò máa wá ṣàṣejù níbi tútù ayé al-Qur'an àbí lílágbọ́yé súnà, yóò àfìfẹ́ inú tiẹ̀ sí. Ó dá kàkà Kùránì lóòótọ́, ká sì fohùn tó dáa fi ka al-Qur'an. Níbi ìfẹ́ inú lónìí, afẹ́ fohùn tó dáa ka al-Qur'ani, kàkúkà láǹkà. Àwa jánásì ẹ kò nídìí ìfẹ́ inú. Bá ti ka al-Qur'an, ànábì kà ó filẹ̀ fún wa, wà lórí pa tó dá àwọn olùmọ̀ gbé wọn ń ka kàkúkà láǹkà, àṣejù wà nú ẹ̀ tí ì ṣe díẹ̀. Àwọn tí ó mọ̀ àti gbé tiwọn síbì kan náà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ kẹ́kọ̀ọ́ tajwid, ẹ fi ka Al-Qur'ani, kẹ́ ẹ kó dín kàkúkà. Ìfẹ́ inú ni. Ẹ̀rí ẹ mọ̀ lákìyèsí o, ìfẹ́ inú yẹn yóò mọ òdodo kan lọ́wọ́, ẹ̀yin ẹ̀ máa ṣàṣejù sí. Ó dáa ká ṣàzíkìrí lóòótọ́, àmọ́ ẹ ohun tẹ́ ṣàzíkìrí dà, ohun tẹ́ ẹbí tẹ́ gbéra yín sí pẹ̀lú àzíkìrí Ọlọ́run, sọlọ́run lẹ́yìn ṣàzíkìrí fún yẹn tó jọra wọn. Ìfẹ́ inú ohun burúkú ni o, ohun burúkú ni. Tọ́lá àzíkìrí ó ti di pé táti wọ́n ní hùhùn àhùhùn hùhùn àzíkìrí ọwọ́ ta lẹ́ báyẹn lóríṣiríṣi àrà tẹ́ ẹ fi ń dá, ìfẹ́ inú ni. Ẹ̀rí àzíkìrí débi pé bí a ká máa fò ókè, ká máa fò ńlẹ̀, ẹ̀rí ká máa wá mí. Àzíkìrí débi pé a lè fìrún lẹ̀ nígbà tó jẹ́ àzíkìrí là ń jẹ́, ẹ máa wá tó àyà wàlà zikrullahi akbar síbi pé àzíkìrí táwọn ń jẹ yẹn ó jùrún táwọn fẹ́ kí lọ. Ìfẹ́ inú ni, wàláhì ìfẹ́ inú ni ẹ fi ń ṣàṣejù yẹn. Ẹ ṣọ́ra o, Ẹ ṣọ́ra, torí nǹkan náà ń bàjẹ́. Sábàbí ẹlẹ́kẹta òun ni sábàbí báwọn bàbá wa ti ṣe lánàá. Ó dáa ká nífẹ̀ẹ́ sáwọn bàbá wa náà, tọ́ra wọn ni wọ́n bí wa. Báwọn afá wa ti ṣe lánàá, ó dáa ká nífẹ̀ẹ́ sáwọn afá náà, tọ́ra wọn ni wọ́n tọ́ wa, wọ́n ṣe wàhálà lẹ́yìn wa. Àyìn gbàgbé ni àwọn bàbá yìí, àníyàn wọn dáa, ibi tí wọ́n nímọ̀ náà dé ibẹ̀ ni wọ́n jẹ́ dé. Àṣìṣe lè wọnú ẹ̀, bá a ṣàṣìṣe yẹn lẹ́yìn tí rí mọ́lẹ̀ lónìí, àwọn báwọn bàbá wa àná ti ṣe nìyẹn, bẹ́ẹ̀ làwa náà ó ṣe é. Orípa tí ò dalẹ̀ ń tẹ̀lé o, torí di ọ̀ràn àwọn ìjọ Ànábì Ibrahim nìyẹn àti gbogbo àwọn ìjọ tó síwájú. Ànábì Ibrahim òtútù gbé lọ́wọ́ pamọ́ sí wọn, àwọn abáwọn bàbá wa lẹ́nu ẹ̀ ni wọ́n ń ṣe, òun náà ló kù lára tí yín náà dòní. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pàtó òun náà dé, tá a ti mọ̀ pé al-amin, aláfọkàntán ni, olódodo ni, ọmọ rẹ̀ ni. Àmọ́ la pé ohun tó gbé wá tó yàtọ̀ sí èyí táwọn bàbá wa gbé wá. Bẹ́ẹ̀ náà bá rí òdodo lónìí tó jẹ́ ètò rí àwọn bàbá wa báyìí ni wọ́n ń ṣe lánàá lẹ́kùn díẹ̀, ẹ kó sínú àṣejù, ẹ̀sìn ó sì mọ́ bàjẹ́. Láwọn tó sì ṣe pàtàkì tọ́mọ ènìyàn gbọ́dọ̀ ṣọ́ ẹ̀sìn ni láti má bàjẹ́. Ó béèrè lọ́wọ́ ara rẹ pé kí ló kù tó ń jẹ láyé, ó béèrè lọ́wọ́ ara rẹ pé kí ló fi ń jẹ́ nìyàn. Ó bá máa jẹ́ ẹranko kò bá dáa, ẹ mọ́ ṣàṣejù o. Ìyẹn làkọ́lé tí àwọn olóòtú wa tí wọ́n ní káfípẹ́ra sákìyèsí lónìí, kémi mú tèmi ń bẹ̀, kẹ́yìn náà sì mú títí yín. Àwọn sábàbí yìí pọ̀, àmọ́ mẹ́ta yìí mo rò yí pé tẹ́ ẹ bá gbá mú, ẹ kò nídìí àṣejù tẹ́ ń ṣe nínú ẹ̀sìn. Àkọ́kọ́, àìnímọ̀, aljahal, ignorance. Ẹlẹ́kejì, ìfẹ́ ẹnu. Ẹlẹ́kẹta, báyìí la bá àwọn bàbá wa, àwòkọ́ṣe tí ò dáa lára àwọn ẹni àná. Bàbá jìnnà sáwọn mẹ́ta yẹn, mo rò wípé a jìnnà sí sífẹ̀ẹ́, a jìnnà sí àṣejù nínú ẹ̀sìn. Ọlọ́run kó yà wá yà. Bí ọba wa ń wò ó pé kò tí nǹkan kan, alánàbí lòun ló pa àwọn ẹni tó síwájú, àwọn ìjọ tó síwájú, òun ló pa wọ́n run. Bọ́ọ̀ náà bá kó oúnjẹ, yóò padà pa ọ náà run ni. Ọlọ́run má jẹ́ ká parun lásán. Wọ́n wá gbọ́ àdìsí tó tẹ̀lé, bóyá ẹ̀ tún lè bà ọ́ lẹ́rù díẹ̀. Abdullahi náà ló gba àdìsí wa ẹ̀rí yẹn nínú Sahih Imam Muslim. Anabi sallallahu alayhi wa sallam ó ní halakal mutanatti'un, halakal mutanatti'un, halakal mutanatti'un. Lẹ́ẹ̀mẹ́ta lànàbí pàrọ̀ wa gbólóhùn yìí. Anabi ní kó burú, kó bàjẹ́ fún gbogbo aláṣejù. Kí ló wí? Kó má dáa fún gbogbo aláṣejù, gbogbo aláṣejù kí wọ́n parun. Anabi ní sọ̀rọ̀ o, wọ́n á pàrọ̀ gbólóhùn yìí lẹ́ẹ̀mẹ́ta. Kánàbí sọ́lọ́ kan ó tóun tẹ́yìn ó gbọ́ tí ó fi sá, tí ó kò nídìí àṣejù. Bó o bá aláṣejù sí nǹkan kan, èyí lànàbí ń sọ o. Àfi ká gbìyànjú ká jìnnà sí i. Bó o bá mẹ́nìkan olùmọ̀ni, olùṣe dáadáa ni, àmọ́ aláṣejù ni, mọ́tẹ̀lé o, mọ́tẹ̀lé. Bàbá rẹ ní nítòótọ́, mọ́tẹ̀lé. Àfá rẹ ní mọ́tẹ̀lé. Nítorí àṣejù yẹn, bó bá ti ń tẹ̀lé, gbogbo yẹn kó sínú ọgbà àparun, inú ọkọ̀ parun. Ẹ wà lọ títí ẹ lọ kúlẹ̀ síbùté òfo, Ọlọ́run má ṣe tèmi, má ṣe tìyín náà bẹ́ẹ̀. Ìyẹn ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú hadith ẹlẹ́kejì. Hadith ẹlẹ́kẹta, Abu Musa al-Ash'ari ló gbà yẹn wá, ẹni yẹn nínú Sunan Abi Dawud. Ìyẹn ń jẹ́ ká mọ̀ ta ló yẹ ká tẹ̀lé nínú àwọn olùmọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna min ijlalillah ikrama dhi shayba al-muslim wa hamil al-Qur'an ghayri al-gali fihi wal jafi anhu wa ikrama dhi sultan al-muqsit sallallahu alayhi wa sallam. Àdìsí ẹlẹ́kẹta yìí, Ànábì ń tẹ́ ọ lójú kòkòrò láti lè mọ ipò àbí láti lè tẹ̀lé ẹni tí yìí ṣàṣejù nínú ẹ̀sìn ni. Ànábì ní nínú gbígbọ́ Ọlọ́run ọba tóbi, níbi mímọ̀ iyì Ọlọ́run, òun náà ni kẹ́hìn máa ṣàpọ́nlé àgbàlagbà tó jẹ́ mùsùlùmí tí wọ́n wà lérí ẹ̀. Àwọn ẹ̀ mẹ́ta lànàbì sọ́nbì. Ẹlẹ́kejì, wa hamil Qur'ani ghairil gali fihi wal jafi anhu, àtẹni tó gbé màá Qur'ani lọ́wọ́ tí ìṣàṣejù pẹ̀lú ẹ̀, oríire kan nìyẹn. Bẹ́ẹ̀ bá mẹ́tí ń ṣàṣejù, ẹ má tẹ̀lé, ẹ má ṣàpọ́nlé ẹ̀. Ẹlẹ́kẹta, òun ni olórí yín tó jó ní déédéé, ẹ má ṣàpọ́nlé ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń ṣàpọ́nlé ẹ̀, ẹ̀ ń gbọ́ Ọlọ́run ọba tóbi ní, ẹ̀ ń ṣàpọ́nlé Ọlọ́run ni. Ẹ̀rí ńgbà tó débi ẹni gbà Kùránì dání tí ń ṣàṣejù, ẹ má tẹ̀lé. Níbẹ̀ yẹn ó ṣe pàtàkì kọ́lọ́run ọba láàánú kí ó fọ̀nà màwájú báyìí lọ, àsì tó ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀rí ọ̀rọ̀ àṣejù nínú ẹ̀sìn, ẹ má fọwọ́ yẹpẹrẹ fi mú, torí ọ̀rọ̀ pọ̀ tí òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ nípa rẹ̀. Mo rò wípé hadith mẹ́ta tá a kà yìí, bá a bá kà fi kún, ó ti tó fẹ́ni tẹ́rí ẹ̀ bá pé tí ń fojú inú fi wòran, bẹ́ẹ̀ ni tí ń fi tí inú fi gbọ́rọ̀. Nítorí bó bá ti bọ́ sáṣejù, ó ti kó nílànà tànàbí wa Muhammad nìyẹn sallallahu alayhi wa sallam. Àwọn agbá àdìsí ẹlẹ́kẹrin, àdìsí tí Umaru gbà wá ni. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, èyí ṣe pàtàkì ká má láyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó tó jẹ́ òjíṣẹ́ ló ti dẹni iyì, ló ti jẹ́ ní iyì, ló ti jẹ́ ní ẹ̀yìn wọ́n ti yìn tìrìfì dọ́là. Ẹni iyì, ẹni ẹ̀yìn lànàbí wa Muhammadu ó máa jẹ́.
Tó bàbá fẹ́ yin Ànábì wa Muhammad, bàbá fẹ́ ṣe mọ́dúwà Ànábì wa Muhammad, báyà yẹn ó tètè yé, ẹ má jẹ́ ká ṣe jù ó wọ̀. Ẹ̀rí ìyẹn lónìí àṣàkíyèsí ẹ̀, kọ́dà ẹni bá tún fà wá sọ́nà nígbà tẹ́sẹ̀ wọ́n bá ń yẹ̀ kó lórí ọ̀nà tó dáa káyìn ànábì lóòótọ́, àmọ́ ìtẹ́ fi ń yìn ànábì yóò dáa, ẹ tún máa wí fún un wípé ẹ nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad. Ọ̀rọ̀ òye yín ni ọ̀rọ̀ ń dàrú mọ́ yín lójú ni. Bó tiẹ̀ jẹ́ pé bóyá arú àdìsí tí a fẹ́ kà yìí náà lẹ́gbọ́ tí Umaru gbà wá, ẹ rí yẹn nínú Sahih Imam Bukhari. Ànábì ní ẹgbọ́ o, la tutruni kama atrati nasara ibna Maryam fa innama ana abduhu faqulu Abdullahi wa rasuluhu. Ẹ má ṣàṣejù níbi ẹ̀yìn tẹ́ fẹ́ yìn mí. Torí yẹn ló kó bá wọn Nasara níbi wọ́n fẹ́ yin ànábì wọn, Ànábì Isa alayhi salam. Wọ́n yìn kọjá bó ti yẹ. Arínú wọn tí wọ́n sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ọ̀dọ̀ ẹ̀ láti máa tọrọ bùkátà, ọ̀dọ̀ ẹ̀ láti máa wá ìdáàbòbò. Ẹlòmíì náà ní irọ́ ọmọ Ọlọ́run ni. Àṣejù ni o. Èmi o, mi ò fàṣejù níbi ẹ̀yìn tẹ́ ẹ fẹ́ yìn mi. Fa innama ana abdu, ẹrú Ọlọ́run lèmi. Gbogbo ẹ̀yìn tó kẹ́ lè máa yìn mí, ẹ má sọ mí dọmọ Ọlọ́run. Fakulu Abdullahi wa rasulu. Ẹ má sọ yí pé ẹrú Ọlọ́run lànàbí wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run sì lànàbí wa Muhammad ló bá tán. Àmọ́ ànábì ni ó bá wa ṣe, ànábì ò ní bá yín jẹ́ o. Bẹ́ẹ̀ ni ànábì lá máa pè, ànábì kọ́ ló yẹ ká máa pè o, tí di bùkátà wa. Ẹ padà sẹ́yìn, ẹ má ṣàṣejù níbi ẹ̀yìn mi. Tó tẹ́ bá ti ń ṣàṣejù, ẹ ní láǹfààní láti gbalada lórí ẹ̀yìn tẹ́ fẹ́ máa yìn mí. Gbogbo bọ́rọ̀ mi ti jẹ́ Abdullahi wa rasulu, ẹrú Ọlọ́run ni mí, òjíṣẹ́ Ọlọ́run sì ni mí. Bí tá a ti yìn ànábì lónìí, àti fi ń yí aráyé, torí ànábì kọ́ la fi ń yé, àti fi yé Ọlọ́run. Òsẹ́nìkan tá a lè ṣẹ́rí padà sí nínú ìṣòro tó yàtọ̀ sí Ànábì wa Muhammad, bẹ́ẹ̀ kọ́ o. Ànábì náà ń ṣẹ́rí padà sọ́dọ̀ ọba tó dáa ni. Ànábì kọ́ ni ó bi àbùkátà yín o. Ẹ̀rì gbogbo ohun tí ó jẹ́ tànábì tó lè ṣe fún yín yóò sì pẹ́ yín nígbà tẹ́ ẹ bá jẹ́ ní tiẹ̀. Àmọ́ tẹ́ bá ti ń ṣàṣejù níbi ẹ̀yìn tẹ́ fẹ́ mọ yín Ànábì wa Muhammad, tẹ́ ti ń gbé kó nípò tọ́lọ́run ọba gbé ànábì sí ẹ̀, bánabi bá wẹ̀yìn lálẹ́ kíámọ̀ kò ní rí ọ, bí o bá ti rí ọ, o kò nu ẹni tí ó sì pẹ́. Ọlọ́run jẹ́ kánábì orí mi jẹ́ orí ẹ̀yìn náà. Ànábì kò ní la tutruni kama atrati nasara ibn Maryam, gẹ́gẹ́ bí àwọn nasara ṣe ṣàṣejù níbi ẹ̀yìn tí wọ́n yin òjíṣẹ́ Ọlọ́run Isa ọmọ Maryam. Èmi ẹrú Ọlọ́run ni mí, ẹ máa pè mí pé ẹrú Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí bẹ́ẹ̀ tí wọ́n ń sọ lórí ahọ́n yẹn, ẹ já rí nínú ìṣe yín. Tọ́lọ́pọ̀lọpọ̀ Muhammadu Abdullahi wa rasuluhu à ń sọ yẹn náà, a máa rí nínú ìṣe. Kọ́lọ́n bala àánú kó ṣàánú wa. Yìí ní jẹ́ àdìsẹ́ ẹlẹ́kẹrin, àdìsẹ́ àmúwá ọ̀pọ̀ èyí tí ọkàn nínú àdìsí tí a fẹ́ kà yìí. Àdìsí Zayd ibn Thabit ni. Àṣejù yìí mo wí fún yín níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé aláníyàn pa fẹ́ ṣe dáadáa, Kọ́dà aláníyàn pé a fẹ́ wà nábì fi ṣẹ̀sìn wa, àmọ́ tàṣejù bá ti wọ̀, ó ti kò lórí ìlànà. Láfi ní ó yẹ ká nímọ̀ nípa ẹ̀sìn wa, ká sì fìfẹ́ ẹnu lẹ̀, torí tá a bá ṣàṣejù, ìnira àkọ́kọ́ níbi àṣejù, ìwọ tó ń ṣe lórí o lè rí nínú àlàáfíà ara rẹ̀. Tí wọ́n bá ti wọ́n ń ṣàṣejù, àwọn tí bá rí ọ pẹ̀lú àìmọ̀ tiwọn náà, wọ́n fẹ́ máa tẹ̀lé rẹ̀. Gbogbo ọ̀nà náà bí fi gbógun ti àṣejù nínú ẹ̀sìn, torí pé yóò àpadà ní yín lára ni. Èyí tó lọ́hùn pàṣẹ rẹ̀ fún yín, ẹ ṣèyí tẹ́ ẹ bá lágbára ń bẹ̀. Àmọ́ èyí tó bá kọ̀ fún yín, ẹ jìnnà sí pátápátá. Ẹn mọ̀rùpọ̀rọ̀ náà ò dàrú. Èyí tó lọ́hùn bá pàṣẹ pé ẹ ṣe yí o, èyí tẹ́ ẹ bá lágbára ń bẹ̀ ní kẹ́ ẹ ṣe. Ẹ gbọ́ dáadáa, kì í ṣe èyí tẹ́ ẹ bá fẹ́. Tẹ́ bá ti ń ṣe èyí tẹ́ ẹ bá fẹ́, àṣe ìtólẹ̀ ń ṣe yẹn, yẹn ló sì pọ̀ nínú tẹ́ ń ṣe. Èyí tẹ́ ẹ bá lágbára ń bẹ̀, ẹ ṣe. Tó ajọ́ Ọlọ́run ló pa yín láṣẹ rẹ̀, ẹ̀sìn Islam ló pa yín láṣẹ rẹ̀. Àmọ́ èyí tó Islam bá kọ̀ fún yín, fajitanibu, ẹ jìnnà sí. Ànábì gbogbo ló fi gbógun tí àṣejù. Ẹ̀rí, ẹ má gbàgbé ìyẹn làdísà alákàárún yìí tí mo ní Zaid bin Thabit gbà wá, ẹ̀rìn yẹn nínú Sahih Imam Bukhari. Ànábì nínú òru Ramadan, ànábì àmọ́ yan náfìlà. Ńgbà ó yá, àwọn kan ń rí ànábì sallallahu alayhi wa sallam gbà á, ànábì máa ń yan náfìlà lálẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ bá ànábì tó sá fún. Gbàtà ànábì rí wọn bẹ́ẹ̀, ànábì jókòó, kò kọ́ntínú náfìlà yìí má. Ànábì kó máa dákẹ́ sọ̀rọ̀ yìí, kí wọ́n á sọ dẹ̀sí mọ́ra wọn lọ́wọ́, wọ́n á máa ṣàṣejù nínú ẹ̀. Ó ti bọ́ ṣàṣejù lónìí. Ànábì jáde sí wọn, fakọ́l wá sọ báyìí: qad araftu alladhi ra'aytu min sani'ikum. Ohun tí ó ń ṣe yín mo ti rí pé bàtẹ́mi ti ń yan náfìlà yẹn lálẹ́, ẹ̀yin náà fẹ́ máa yan náfìlà bẹ́ẹ̀. Ànábì á ní fasallu ayyuhan nasu fi buyutikum, ìyẹn ènìyàn ẹ máa kírun yín nílé yín. Fa inna afdala salati salatul mar'i fi baytihi illa al-maktuba. Ẹ̀rí tó lọ́lá jù fọ́mọ ènìyàn, òun lìrun tó kí lé rẹ̀, àyàfi ìrun ọ̀rọ̀ yàn. Bó bá wọ̀ ọ́ pé láńchámú lónìí, bá wọ̀ ọ́ pé ní tàhájúdì lónìí, ànábì ò fẹ́ kẹ́ ẹ sọ́dọ̀rọ̀ yàn, kẹ́ má wàá máa ṣàṣejù níbẹ̀. Nígbà tẹ́ ẹ bá kí wákàtí márààrún yín lójúmọ́, àti àìnú àwẹ̀ Ramadan láwa, ànábì àmọ́ yẹn náfìlà báyìí, káwa náà máa wá yẹn ká mú lọ́rọ̀ yàn, kẹ́ máa ṣàṣejù. Ànábì ló fi yẹra. Ànábì ò fi mọ́ kí papọ̀ báwa ti ń ké lónìí. Ṣé àṣejù tí mọ̀ wọnú èyí tẹ̀ ń ké lónìí? Ṣé ẹ̀ tí mọ̀ ṣàṣejù lónìí? Ẹ mọ̀ ṣàṣejù. Àṣejù ẹlòmíì, odidi Kùránì la fẹ́ kà nínú Ramadan. Àwọn ẹni tó fẹ́ ka Kùránì àárí. Bẹ́ẹ̀ ni, àwọn ẹni tó fẹ́ ka Kùránì àárí. Yàtọ̀ sí pé kò hàlù Kùránì sórí, kíkà àwọn ọ̀dán ìkàkùkà ni wọ́n sì fẹ́ parí Kùránì dandan nínú Ramadan. Àṣejù ni, wàláhì àṣejù ni. Tó ara ẹni tó fẹ́ kà náà ní tòótọ́, àwọn tó fẹ́ kà fún dà, àwọn jẹ̀mọ́ náà dà. Ẹ fàṣejù sínú ẹ̀sìn lọ́dọ̀ yín, ẹ wàá padà kágara. Tó nígbà tí tọdún àkọ́kọ́, tọdún kejì di mẹ́hẹ, ẹ ní ṣe débi kan kó tó sùn yín. Ọba Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Èyí tó tọrọ lọ́dọ̀ wa ní báyìí òun ni ẹjẹ́ àṣẹ kọ́ yanjú. Tẹ́ bá ti ń fàṣejù sí ẹ kàgàrà nípa rẹ̀. Kò ní sọ́lọ́hun títí yóò fi sú yín, ẹ̀yin ni yóò sú. Tọ́rọ̀ ọ̀hún èyí tó tọ́ sọ́lọ́hun ju èyí tà ń ṣe fọlọ́hun lọ níjọ́sìn. Àmọ́ bá tọ́lọ́hun tọrọ yìí ẹ ṣe ìgbà agbára yín. Kọ́lọ́n bá láàánú kí ó fọ̀nà mọ́ wájú báyìí lọ. Àṣejù lànàbí wa Muhammad ò fẹ́ ló fi sàsọ́lẹ̀ yìí kalẹ̀. Ò fàṣejù. Àdí àdìs tí ó tẹ̀lé yìí, àdìs Abdullahi ibn Mas'ud ni, kọ́lọ́hún kí ó bá yọ́nú sí àti gbogbo àwọn sàábé. Níjọ́ kan, ọ̀kan nínú àwọn sàábé, Kùránì rẹ̀ dá, torí sàábé là ń sọ o, àdìkò lọ́dọ̀ ẹ̀yìn ẹ̀hún ní kàkúkà, ẹ̀hún ní nẹ́sù bú tó àyìnbó náà ni Ọlọ́run abẹ́ ọ fọ̀nà màwájú báyìí lọ. Sàábé yìí Mu'adh ibn Jabal, Kùránì rẹ̀ dá, bí sàbẹ́ bá sì ń ka Kùránì là ń wí o, wọ́n tó wà lẹ́yìn náà ó mọ gbádùn ẹ̀, tó òun náà gan gbọ́ túmọ̀ ohun tí ń wí. Wọ́n ka Kùránì yìí ó pọ̀ ogun. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n jáde nígbà tó gbọ́rọ̀ yìí pẹ̀lú bínú, àdójú ọ̀rọ̀ kọ gbogbo àwọn sàábé, nàgíjúlọ ẹni tó dánrú èyí wò. Ànábì wa ní ayuwa nas innakum munaffirun. Pẹ̀lú ìtẹ̀ǹtẹ̀ yìí ẹ láwọn èèyàn jìnnà sí ìjọsìn, ẹ fànira fáwọn ènìyàn. Innakum munaffirun, ńlá àwọn èèyàn sáà. Kùránì dùn lóòótọ́, ó dùn gbọ́, ó dùn ká, àmọ́ faman salla bin nas falyukhaffif. Tó bá jẹ́ wọn nìkan máa fà lọ tìí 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 bó ti fẹ́, àmọ́ tó bá bọ́ síwájú tó kírun fáwọn ènìyàn, dínkù ká ní fúfú yẹ, wọ́n fi chẹ́rù lé wọn lórí. Tó ìrìnà mẹ́ta kan bẹ nínú àwọn jàmáà tó wà lẹ́yìn rẹ̀ tó dá ọ lójú bẹ́ẹ̀. Fa inna fihimul marid, aláàárẹ̀ wà nù wọn, bẹ́ẹ̀ làkúrègbé kan mú lẹ́sẹ̀, dandan kọ́ ni kó sọ fún ọ, ó sì fi akírun jàmáà, agbára rẹ̀ ò sì dúró jù ìṣẹ́jú 15, 20 ìṣẹ́jú lọ, àbọ́gbọ̀n ìṣẹ́jú. Nígbà tó lọ gbé Bákọ́rà tó parí ẹ̀, tó gbá Álímùrọ́nù sẹ́yìn ẹ̀, mẹ́ta náà dáa, gbogbo ẹni sáwù sí, ẹ̀yìn ń dẹ lómi. Aláàárẹ̀ wà nù wọn, ìran alákọ̀ọ́kọ́ nìyẹn. Wà da'if, àbáwọn tó ṣe pé agbára wọn ò pẹ́ ń dúró, àdánwò tá a gbé láwọn lára nìyẹn. Dandan kọ́ ni kó já rẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ni wọ́n wà, àdámọ́ wọn ni, ara wọn ò le tó. Ìrìnlẹ̀ kẹta, wadal haja, oníbùkátà, ó ń lọ ni, ó ń lọ yanjú nǹkan kan ni, àkókò òrùn ti tó, tó kóhun kírun kóhun fi máa lọ. Bàbá imam lẹ́ ń fa tíì tíì tíì, ẹ gbàgbé tiẹ̀ ni. Tẹ́ bá dìgbà míì ẹ ní rí nínú jàmáà yín má ẹ̀rí, nítorí sábẹ́ tó jẹ́ kánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbọ́rọ̀ yìí, nígbà tó lọ rí òjíṣẹ́ Ọlọ́run tó ní ya Rasulallah la akadu udriku salah mimma yutawwilu bihi fulan, mimma yutawwilu bina fulan.
Èmi ò ní fẹ́ máa wá kírun o níjàmá pẹ̀lú àkàgùn àbákàjù tí lágbájá báyìí ń kà nínú Alukur'an. Ànábì fi bínú ló fi jáde ló fi wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Ṣàṣejù tí ì máa wà lára yín lónìí nínú Alukur'an tẹ́ ń kà pẹ̀lú àwọn ènìyàn. Ẹ̀rí lára àṣejù yìí náà ẹ̀ tó sọ fún wọn pé ẹ máa jókòó, ẹ bá lè dúró bẹ́ẹ̀ jókòó náà, tó bá ti ń pẹ́ kọjá bó ti lè jókòó yóò máa yí ẹsẹ̀ padà ní gbogbo ẹ̀ náà. Ẹ má ṣàṣejù nínú gbogbo ohun tẹ́ fẹ́ máa ṣe nínú ẹ̀sìn tó yẹ ní padà gbalada kan kọ́nà ọ̀bá láàánú kó fọ̀nà mọ̀wájú báyìí lọ. Ẹ̀rí lára àṣejù tí ó yẹ kí alákìísí ẹ̀, a ti sọ ti Al-Qur'an, a ti sọ ti irun, ẹ jẹ́ á rántí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn nǹkan tọ́lọ́hun fi ṣàlẹ́ ṣà tó jọ̀rọ̀ yàn fánàbì, omi jọ̀rọ̀ yàn fánàbì tí ìṣọ̀rọ̀ yàn fáwa. Lára ẹ̀ ní ohun tí a máa ń pè ní alwisol. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àdìsí Imam Bukhari ló mú jáde, Abdullahi ibn Umar òun ló gba àdìsí náà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Nahara Rasulullahi sallallahu alayhi wa sallam anil wisol. Níjọ́ kan Ànábì ń kọ̀ fún ẹ pé ẹ má jẹ́ nìkan tí ó máa gbàwẹ̀ tí ò ní ṣìnú, tí ó máa so àwẹ̀ papọ̀ máwẹ̀. Qalu innaka tuwasil. Àwọn sábẹ́ sọ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, àwòkọ́ṣe wa àgbà, àwòkọ́ṣe tòótọ́. Wọ́n sọ fún pé innaka tuwasil, ọ̀ síbú ọmọ ń ṣe bẹ́ẹ̀ tó yìí ṣe nu. Ànábì wa ń sọ báyìí sallallahu alayhi wa sallam, inni lastu mi mithlakum inni ut'am wa usqa. Ẹjọ́ yìí tọ̀, èmi ò dàbí ẹ̀yin. Inni ut'am, wọ́n ń fẹ́ mi jẹ o, jíjíjẹ tó yàtọ̀ tọ́lọ́hun ò ní fẹ́ yìí. Wa usqa, gbòǹgbẹ́ bá gbẹ èmi, wọ́n ń fún mi mu, ẹ̀yin lè má rí mi ní mímu tó yàtọ̀ tí ò lè yẹ̀yìn. Èyí tí mo fẹ́ ni pé la tuwasilu, ẹ má so àwẹ̀ papọ̀ máwẹ̀, tẹ́ bá gbàwẹ̀ ẹ ṣìnù. Ẹ̀rí tí o bá ti wá ń ṣe bẹ́ẹ̀ tó ń wà láfíà ara rẹ, òun fẹ́ máa ṣàṣejù nínú ẹ̀sìn ni, fẹ́ máa ṣàṣejù nínú ẹ̀sìn ni. Báyìí tí báyìí ti wọnú ẹ̀ yóò bàjẹ́. Tí ẹ̀ jẹ́ tí o bá ti tí ó ń bọ̀ yìí, àdìsí Anas bin Malik ni, kọ́lọ́hún kí ó yọ́nú sí Anas bin Malik àti gbogbo àwọn sàbẹ̀. Gbá àdìsí yìí ó ṣe pàtàkì fún ọ. Àdìsí yìí ó wà nínú Sahih Bukhari àti Sahih Muslim. Níjọ́ kan àwọn ọkùnrin mẹ́ta kan wọ́n gbéra wọn, wọ́n dìde kó nlé, wọ́n lọ ilé iṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Wọ́n lọ bí, wọ́n fẹ́ lọ bí Ànábì nípa báwo ni ìjọsìn ẹ̀. Ànábì ò sí nílé, wọ́n bí àwọn aráalé Ànábì pé ẹ dákun ẹ wí fún wa báwo ni ìjọsìn Ànábì. Falamma ukhbiru ka'annahum taqaluha. Gbà tí wọ́n sọ fún wọn báyìí lànàbì mọ́ kírun, báyìí làwẹ̀, báyìí ni dìde lóru ẹ̀, báyìí ni náfìlà ẹ̀, báyìí ni kùránì ẹ̀. Wọ́n á rí i pé èyí kéré, ó kéré. Wọ́n á rí i pé tó Ànábì fúnra rẹ̀ gufira lahu ma taqaddama min dhanbi, bóun bá ń ṣe yẹn ó ti da, nítorí pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sẹ́yìn àti hádànù fún.
Ẹ̀ṣẹ̀ tí ó wàá padà ṣẹ̀ lọ́la àti gbé kó fún kò sí ìṣirò kan tánàbí fẹ́ ṣe. Tànàbí nìyẹn, àwa lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibi tá a ṣe jù ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Bó bá ti yẹ gẹ́rẹ́ kò ní bá nàbí ti ṣe, yóò bàjẹ́ yìí náà ni náà ló káyé lónìí. Ẹ̀rí ṣìṣàní wa gbégbé nǹkan sí yín lẹ́nu tẹ́ ẹ bẹ̀rù ìtumọ̀ gbólóhùn náà, gbólóhùn lè padà já sí fún yín, ẹ bẹ̀rù ẹ̀ tànàbì náà tàbí náà bá kù láyé ni. Ẹlòmíì mọ̀ bá nàbí ṣe sí, ó ní tàbí náà bá ṣẹ̀sìn náà bẹ́ẹ̀ ni. Báwo la nàbí ṣe ṣẹ̀sìn tó ń tòrò fún ọ láti ṣe lónìí? Àṣejù yín lẹ̀ tí ìfẹ́ fi lẹ̀. Tọ́lá arákùnrin mẹ́ta yìí, nígbà wọn gbọ́ báyìí lànàbí ń ṣe, báyìí lànàbí ń ṣe, báyìí lànàbí ń ṣẹ̀sìn ẹ̀, wọ́n á rí pé àyè kéré, ànábì òun àti yáfi ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn àti tí wàá jẹ̀ lọ́la. Ọ̀kan nù wọn bá ní ama ana fa inni usalli layla abada. Èmi o, gbogbo gbà ní mọ̀ jí kírun lóru, ìní máa sùn, mi ò ní máa sùn. Gbogbo àná máa fi máa yan náfìlà látàlẹ́ dilẹ̀ mọ́, mo lágbára bẹ́ẹ̀. Sábẹ́ni sì ń sọ̀rọ̀, ó lágbára bẹ́ẹ̀. Ẹnì kejì ó ní ana asumu dahar wala uftir. Èmi ìmọ̀ gbàwẹ̀ lọ ni. Ṣé tànàbì Dáúdà lárí bá gba òní yóò fọ̀ lálẹ̀, bá gba tọ̀la yóò fi tọ̀tún lálẹ̀. Èmi kọ́ mọ̀mọ́ gbà lọ ni láì níjáwẹ̀. Ẹlẹ́kẹta, ẹnì kẹyìn, ó ní ana antazilu nisa fala atazawwaj abada. Èmi kò sí ìtọ́kàn mi pẹ̀lú obìnrin, torí a tún níyàwó, à ń súnmọ́ yàwó, a tún ráyè wẹ̀ gbáwo là ń fẹ́ tẹ̀sí náà, àkókò à ń fà àkókò ṣeré ni, èmi ò sínú ẹ̀yẹn o. Faja'a Rasulullahi sallallahu alayhi wa sallam ilayhim. Anabi bá wa bá wọn, wá dojú ọ̀rọ̀ kan wọn báyìí. Antumul ladhina qultum kadha wa kadha. Ẹ wá sẹ́yìn lẹ sọ gbólóhùn báyìí báyìí àti báyìí. Sẹ́yìn lẹ ní àwọn ọmọ fi gbogbo àfi kírun lóru, àwọn ò ní já irun. Bẹ́ẹ̀ ni sẹ́nu yín náà lórí wìsọ́ọ̀lù òun mọ̀ ṣe, òun mọ̀ gbàwẹ̀ lára àwẹ̀ ni mọ̀ gbàwẹ̀ sára ara wọn ni, wọn ò ní fi jọ́ kan dáwẹ̀. Ẹni bẹ́ẹ̀ ni. Sẹ́yìn lẹ ní ẹ̀ ní fẹ́yàwó, torí tó fẹ́yàwó mọ̀ wẹ jẹ́nẹ́bà, mọ̀ dààmú, mọ̀ dájí lóru, àsìkò táwọn ẹ̀nà fìlà mọ̀ láwọn lọ sún mọ́yàwó kan hàn. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Iṣẹ́ Ọlọ́run wá dojú ọ̀rọ̀ kan wọ́n báyìí, ó ní ama wallahi inni la akhshakum lillah wa atqakum lah. Ó mà ṣe o, èmi tẹ́ẹ̀rí mo páyà Ọlọ́run ọba jù yín lọ, wa atqakum lah, mo sì bẹ̀rù Ọlọ́run ọba jù yín lọ. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, asumu wa uftir, mo ń gbàwẹ̀, mo ń kẹnuró, mo sì ń chinu. Kẹ́ gbọ́ dáadáa o. Wa usalli wa arkud, mo sì ń kírun lóru, mo sì ń tún padà fi hàlẹ́lẹ̀ ni mo ń sùn. Kì í ṣe pé kí n fi gbogbo òru pátápátá fi yan náfìlà. Wa atazawwaju nisa, bẹ́ẹ̀ ni mo sì ń fẹ́yàwó. Faman ragiba an sunnati falaysa minni. Ẹni tó bá ṣe nǹkan mi tó yàtọ̀ sí ìlànà tèmi kò sínú ọ̀nà mi. Àwọn ìyá nínú ẹ̀sìn, ẹ dákun, ẹ jẹ́ ká lọ gbẹ́sìn yé, ẹ jẹ́ kẹ́sìn ó yé wa. Lẹ́yìn náà ẹ jẹ́ àfìfẹ́ ẹnu ńlẹ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn bàbá wa ti ṣe lánàá, ẹ jẹ́ àfìyẹn náà síbì kan. Ẹjọ́ kọ̀ọ̀kan wá dáa ká ní ikhlas nínú ọkàn wa, afẹ́ ṣe nítorí tọlọ́hun. Bí ó jẹ́ bẹ́ẹ̀, Àṣejù tá à ń ṣe yìí náà láàmú ṣe o, a sì ń bomi sẹ́yìn ìgbà ni. Èyí ni níbàṣókè àwọn àsọ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tàrí mu wá fún yín lónìí, tí ń wá wa níṣọ́rí níbi àṣejù nínú ẹ̀sìn àti àṣe ìtó. Afẹ́kọ̀ọ́ ṣe pẹ̀lú òdiwọ̀n tí Ìsìláàmù fi ṣe. Tó bá ti ń tayọ àlà, ó ń bọ́ sábàámọ̀ nìyẹn. Ọlọ́run abẹ́ ọ tó ní èyí tí ó fún wa sọ, èyí tí àwọn náà sì rí gbọ́, jábà níbi tó gbélére. Ṣètọ́ ní mọ̀ ń dàgbésí ayé, mọ̀ ń dẹ̀sìn rú mọ́yàn lọ́wọ́. Bẹ́ẹ̀ sì bá sì ti ń dàrú mọ́yàn lọ́wọ́, gbèsè ayé ò dàrú. Ọlọ́mọ ṣètánì lábàgbé wa. Atọ́rọ́ fáwọn tí wọ́n ń ṣiṣẹ́ nímọ̀ ẹ̀rọ wa bíi tẹ́ fi ń wò wá ní fèjèjì yìí tó yanjú yìí, iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe. Ọba mi ti ń tì wọ́n lẹ́yìn lórí èyí, kó tì wọ́n lẹ́yìn níbi ọ̀rọ̀ gbèsè ayé tiwọn náà. Àwọn kan ní ń ṣètò yìí, olórí wọn ni Dr. wa Abdulrahim Chitu Thani. Bàbá ó ti ń dá lónìí, mọ́jọ́ ó bàjẹ́ lọ́la. Ẹ̀yin náà jogún èyí lọ́dọ̀ àwọn bàbá ni. Ọlọ́run jẹ́ káwọn ọmọ jogún èyí lọ́dọ̀ tìyín náà léyìí tó tún dáa jù báyìí lọ pẹ̀lú Ọlọ́run àtàánú Ọlọ́run. Àwọn tí ń náwó yìí, Aji Abdulrazak, Aji Yakub, Aji Musa àti gbogbo yín náà lẹ́yìn ọmọ bàbá wa Sifudina Àríkọ́ṣe, ẹ̀yin náà jogún èyí lọ́dọ̀ bàbá yín ni, kò ní yíwọ́. Ọmọ jogún èyí dáadáa lọ́dọ̀ tìtìyín náà. Ewé ńlá yìí ò ní padà rú wẹ́wẹ́ o. Ìdáàbòbò Ọlọ́run tó wà pẹ̀lú yín kò ní dàrú. Ọlọ́run bá wọn dáàbòbò yín. Àkóbá àdábá ẹjọ́ ẹlọ́jọ́ ìran Ọlọ́run ò ní jẹ́ tiyín. Atọ́rọ́ lápapọ̀ fún ìjọba wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run, èyí tí wọ́n ń ṣe ní dáadáa tí wọ́n lẹ́yìn níbẹ̀, èyí tí wọ́n ń ṣe léyìí tí ó dá bàbá kan wọn mọ̀ ẹ́ ṣe. Àwọn oníjọba ẹ̀sìn òkè Union Islamic abẹ́ẹ̀ni Ọlọ́run tí àwọn náà lẹ́yìn. Gbogbo àwọn bí àyè tẹ́sí tí ń polongo ẹ̀sìn ní tòótọ́, Ọlọ́run má jẹ́ káwọn àyè yìí kí ó bàjẹ́ o. Abẹ́ẹ̀ni Ọlọ́run, àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Àwọn kan ti ṣe báyìí, wọ́n ti lọ ṣàlìjánà lábọ̀ wọn. Àwọn èyí tá a náà wà lẹ́nu èyí jẹ́ látúbọ̀tán rí níbí. Ọlá àjíkẹrẹ ṣe Ọlọ́run. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya maulana innaka anta at-tawwabur rahim wa hadina wa waffiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.